Èyí lohun tí bàbá Mohbad olórin sọ nípa Naira Marley àti ikú ọmọ ẹ̀. Ọ̀gbẹ́ni Alọ́ba tí í ṣe bàbá gbajúmọ̀ olórin ìgbàlódé tó kú láìpẹ́ yìí, Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Mohbad, ti sọ pé kò sóòótọ́ kankan nínú àhesọ tó ń lọ nígboro pé ọ̀gá olórin yìí nígbà kan, Naira Marley, lọ́wọ́ nínú ikú olóògbé náà. Bàbá òun ní òun kò gbàgbọ́ rárá pé òun ló pa á, nítorí pé kò sóhun tí Naira Marley fẹ́ gbà nídìí ikú olóògbé náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí bàbá náà ṣe pẹ̀lú àwọn oníròyìn nílé rẹ̀ láìpẹ́ yìí ló ti sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ pé àhesọ lásán làwọn kan ń gbé káàkiri nípa ikú ọmọ òun. Ó ní Naira Marley kò sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lákòókò tí ìṣẹ̀lẹ̀ náà máa wáyé rárá. Bẹ́ẹ̀ ni kì í ṣe Naira Marley ló ṣekú pa á, gbogbo rẹ̀ yí Ọlọ́run ọba. Ọmọ mi kì í lo oògùn olóró gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri báyìí pé àṣìlò egbòogi olóró ló pa á. Kódà mo fojú mi kàn án kó tó kú lọ́jọ́ náà, kò sóhun tó ṣe é. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gbàrà tí ìṣẹ̀lẹ̀ ikú olóògbé náà wáyé ní onírúurú ìròyìn àti àhesọ ti ń lọ nígboro, táwọn kan sì ń sọ pé Naira Marley tí í ṣe ọ̀gá olóògbé náà tẹ́lẹ̀ lọ́wọ́ nínú ikú tó pa Mohbad. Àwọn kan tiẹ̀ tún sọ pé ó ṣeéṣe kó jẹ́ pé àṣìlò egbòogi olóró wà lára àwọn ohun tó ṣokùnfà ikú rẹ̀ lójijì. Ṣùgbọ́n bàbá rẹ̀ ti sọ fáráyé pé Naira Marley kò lọ́wọ́ nínú ikú tó pa ọmọ òun. Bẹ́ẹ̀ ọ̀tọ̀ lójú tí àwọn kan fi ń wo ọ̀rọ̀ náà. Wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀rù ló ń ba bàbá Mohbad láti sọ̀rọ̀ síta, tàbí bóyá àwọn ohun tó ṣeéṣe kí ọmọkùnrin olórin yìí ti ṣèlérí fún bàbá náà ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn náà ní pẹ̀lú oríṣiríṣi ẹ̀rí àti fídíò tí àwọn èèyàn ń gbé jáde lórí ayélujára, nínú èyí tí Mohbad fúnra ẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ pé bí òun bá kú lásìkò yìí, Naira Marley àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ní kí wọ́n mú. Wọ́n ní ṣé bàbá yìí yóò ní òun kò rí àwọn fídíò yìí ni, àbí kò gbọ́ pé ọkùnrin olórin náà ń dúnkookò mọ́ ẹ̀mí ọmọ òun nígbà tó wà láyé ni? Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.